Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Èmi olólùfẹ́ yín ni o, Àǹtí Tóyọ̀sí Àkọmọlédè. Òwe wo la tún fẹ́ wò lénìí? Òwe tá a fẹ́ wò lénìí, ó ní wípé gbogbo aláǹgbá ló da ikùn délẹ̀, a ò mọ èyí tínú ń run. Gbogbo aláǹgbá ló da ikùn délẹ̀, a ò mọ èyí tínú ń run. Now in English, it means all lizards lie down on the ground with their stomachs, but we don't know the one that has stomach ache. A ò mọ èyí tínú ń run. Now what is this? Is the English. All lizards lie flat on their stomach on the ground, but it is difficult to know the ones that is having a stomach ache. And what does this tell us? The meaning is that everybody is with their different challenges. For the mere that you're looking at people does not say they don't have their own issues. Those that are having the stomach ache, you cannot recognize them. You cannot know what someone is going through. And that is why you cannot judge many people about their reaction based on their reactions. So ó túmọ̀ sí pé gbogbo aláǹgbá ló da ikùn délẹ̀, a ò mọ èyí tínú ń run. Ọlọ́run ò ní jẹ́ kí inú run wá o. Ẹni tínú bá dẹ̀ ń run, Ọlọ́run á bá wa ṣe ìwòsàn fún wọn. Tó mo ti parí lénìí lórí òwe tòní. Ẹ ṣé gan ni. Mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe ń fẹ́ràn Àǹtí Tóyọ̀sí Akọ́mọlédè. Mo ṣe ń retí yín o, ẹ wá darapọ̀ mọ́ wa. Olúwa bùkún yín o, ẹ ṣé púpọ̀.